Tèmi, ẹ ṣáà kú bó ṣe ń lọ nílùú Nepal. Àwọn ọmọ Gen Z Nepal, wọ́n ti orí wọn ti sán, wọ́n ti forí gbá bíríkì. Nepal ló àwọn ni wọ́n ń reign online nísìn. Gbogbo àwọn mínísítà, àwọn eré lẹ́sẹ̀ wọn, àwọn politicians náà, wọ́n dúró sínú dustbin pẹ̀lú àwọn family wọn. Àwọn míì, abẹ́ bẹ́ẹ̀dì ni wọ́n kó sí. Ó tiẹ̀ tó prime minister wọn, that is the head of the country. Ah, máa ṣòfin ní bàbá yẹn fún yín. Àánú bàbá yẹn ṣe mí. Odidi prime minister, bàbá wa ń fo fence. Bàbá ti dàgbà, ó ń fo fence, net tún há bàbá lábẹ́. Ọdún bàbá yẹn ṣe mí. Máa ṣò fídíò yẹn fún yín. Ṣùgbọ́n Ṣèyí lọ ti jáde, ara àwọn comedian Nàìjíríà. Ó ní gbogbo ẹ̀yin ọmọ Nigerians tínú yín ń dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nepal, àwọn nǹkan táwọn Nepalese ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, South Asia nílùú yẹn wà o. Ó ní gbogbo ẹ̀yin tínú yín ń dùn tẹ́ ẹ̀ ń wò báyìí nísìn, ó ní kẹ́ ẹ rọra o. Ó ní ẹ má dá iná tọwọ́ yín ò ní ká Nigerians. Ó ní ẹ má try ẹ̀. Ah, but mo tún gbọ́ kinní kan, mi mọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́. Àwọn Nigeria Police, wọ́n ní àwọn fi ₦22 million, wọ́n láwọn fi ra cracker biscuit 85 cartons fún àwọn personnel àwọn. Ẹjọ́ tẹ́ bá ń lọ, ṣe ti ọlọ́pàá tó ń jẹ cracker biscuit lẹ́gbẹ̀ẹ́ títì rì? Ìlú gangan gangan ni wọ́n fi ṣí company cracker biscuit, 22 million. Ẹ ká kọ́kọ́ lọ sílùú Nepal náà, ká kọ́kọ́ lọ bá prime minister wọn, kẹ́ wá bí bàbá ṣe ń fo fence. Ẹ jẹ́ bá mi tẹ thumb up lórí show yìí, ẹ bá mi share fídíò yìí, kí wọ́n bá mi ṣe ìdájọ́. Ṣé àwọn ọmọ Nàìjíríà tínú wọn ń dùn fún tó ń ṣẹlẹ̀ nílùú Nepal, ṣé ó yẹ kí ni wọ́n máa dùn? Ṣé kí wọ́n gbọ́ advice Ṣèyí lọ, àbí kí wọ́n ṣe nǹkan táwọn ọmọ Gen Z tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́? Because nílùú Nepal, corruption táwọn fight Nàìjíríà, àwọn náà ń fight ẹ o. Power intoxicating leaders tí à ń fight nílùú Nàìjíríà, àwọn náà ń fight ẹ o. Àwọn leaders wọn tún wá mú Facebook, wọ́n ban ẹ̀, wọ́n ban Twitter, wọ́n ban X, wọ́n ban kíní Instagram, wọ́n ṣà ń ban everything ni. Làwọn ọmọ ìlú bá yarí pé wàhálà ti dé, àwọn onígbàsẹ̀. Ẹ wò ó, jẹ́ ká kọ́kọ́ wo prime minister náà. Ẹ bàbá nìyẹn. Díẹ̀ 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 díẹ̀, wọ́n tún fi igi ṣọ́ọ̀bù. Odidi prime minister ká máa bọ̀ tílẹ̀ mi máa rọ́. Díẹ̀ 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 díẹ̀, sọdá sódì kejì, sọdá sọdá. Yéè! Bàbá ìgbà gbọ́dọ̀ máa wá yọ báyìí. Ọlọ́pàá rọra fà, rọra fà. Odidi prime minister lẹ́wọ̀n lẹ́lẹ̀. Odidi prime minister òun lẹ́ ń wò ńlẹ̀lẹ̀ yẹn o. Gbogbo èèyàn alágbára ayé, tá a bá ń sọ fún yín pé ọ̀rá ṣe mẹ̀dọ̀, agbára ò kí ń ṣe pé tẹnìkan. And no champion forever láti ń gbọ́ látàyé báyé. Wọ́n ti máa ń sọ pé no champion forever. Ìwọ ló wà ń bẹ̀ lónìí, ẹlòmíì ló máa wà ń bẹ̀ lọ́la. Odidi prime minister tó máa bọ̀ tílẹ̀ máa rọ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́, òun ló wá di ẹni tí wọ́n wá fi igi ṣọ́ọ̀kì lábẹ́. Ìgbà tí net aṣòkòtò yẹn ń sìn, tí net fence tó wá ṣòkòtò bàbá yẹn tó bá lọ kọ́, tí fence bá kọ́ kọ̀dọ̀rọ̀ mi, kí làwọn máa sọ? Tagbọ́sẹ̀ ẹ̀rẹ̀ tómi jò dànù nísàlẹ̀, ṣé wàhálà ò ti dé? Ó ti ẹ̀dá àwọn òkúkú tiẹ̀ níkùn, fence yẹn easy fún wọn láti gùn. Èmi ò dárúkọ ẹnì kankan o. Nǹkan tí mo mọ̀ ni pé òun ò níkùn, so fence yẹn ó easy fún láti gùn. Àti rí àwọn politicians náà tó jẹ́ wípé àtàwọn family wọn, inú dustbin ni wọ́n kó wọn sí.
तिम्रो मम्मीले भिडियो बनाउने ठिक फेरि हेर के हुन्थ्यो।
Inú dustbin, inú ilé ìdálẹ́nu ni wọ́n kó wọn sí, tó ń yọjú fọ́fọ́fọ́fọ́fọ́fọ́. Abẹ́ẹ̀rí tí wàá sáwọn ọlọ́pàá tó ń guide wọn, àti pé àwọn aráàlú gan mọ̀ pé wọ́n wà ń bẹ̀ yẹn ni wọ́n á ti ya bò wọ́n, àti ìyàwó àtọmọ àtọkọ, inú ilé ilẹ̀ ṣẹ́ríṣẹ́ kò sí wàhálà. Náà ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu brother wa Ṣèyí Lọ, the comedian, ká tó wá lọ síbẹ̀. Ẹjọ́ tó yọ ọlọ́ba mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS, ẹ lo promo code mi lákọ̀ọ́kọ́ tó bá kọ́kọ́ fẹ́ send owó sí Nàìjíríà. No third party, direct deposit ni. Tẹ bá ti ń send ẹ̀ báyìí, bí pé ṣe transfer ni, ó máa wà account ẹ̀ tẹ send ẹ̀ sí Nàìjà, anywhere tẹ bá wà ní o. Ṣùgbọ́n promo code Abiola TTS yẹn, ẹ lò lákọ̀ọ́kọ́ kẹ́ lè bá gba bonus ni. Ẹ ṣí gan. Ẹ̀yin tẹ́ ti lò, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ti lò, ẹ bá wa lò. Ẹ̀yin tẹ́ ti lò, ẹ má dùn aládàá nìkan jẹ, ẹ bá wa ṣí ẹ. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Ṣèyí Lọ. Only they are happy about NEPA until rebuilding becomes a problem. Who are those people that are happy about NEPA? Kò tó ń ṣe ní Nepal, South Asia country ní Nepal o, kì í ṣe NEPA up NEPA o. Nepal, South Asia country ló wà. Ó ní they are happy about NEPA until rebuilding becomes a problem. So gbogbo nǹkan tí wọ́n ti sun yẹn, tó bá fẹ́ rebuild ẹ̀, ó máa become problem fún wọn. Okay, they will never learn from Libya. Àwọn owó ní Ṣèyí Lọ ń bá wípé they will never learn from Libya. Kò táwọn Libya ṣe nígbà yẹn tí wọ́n ṣe pé ìyá ẹ̀ ló sì ń jẹ wọ́n dì sí. I don't know. They think revolution won't affect politicians they love. Politicians wo lẹ́yìn love tó yẹ pé tẹ bá jà fún revolution tó máa affect ẹ̀, tó dẹ̀ máa dùn yín? Okay, we love all the politicians. Do they love us? I don't know. Ẹ máa kà á mo ṣe gbèsè gbẹ mi. Keep farming, keep fanning what you can't sustain and remember to start in your region. Wọ́n nìkan tẹ́ ń fàánù yìí, iná tẹ́ ń dá yìí, tẹ́ ń fàánù ẹ̀ yìí, wọ́n lẹ́ẹ̀ lè sustain ẹ o. Kó má yẹ pé tó bá búrẹ́kẹ́ tán, ó máa consume everybody. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ continue, ẹ fẹ́ ṣe bí àwọn Nepalese, wọ́n ní start from your region. Ibi tẹ́ bá wà ní ká ẹ ti bẹ̀rẹ̀. Okay. They show you burnt buildings and politicians beating. Gbogbo bí wọ́n ṣe sunlé, sun gbá, sun àwo tí wọ́n náà politicians, wọ́n lóò lẹ́ ń rí o, wọ́n ní gbangba lẹ́ ń rí o, ṣùgbọ́n tó wà ní kọ̀kọ̀. But they don't tell you that Nepalese are regretting now. Wọ́n láwọn Nepalese tí wọ́n sunlé sun ọ̀nà, wọ́n ní wọ́n ti ń regret báyìí. Bẹ̀tẹ̀ máa tún show kankan fún yín, ẹ máa mọ̀ bóyá wọ́n regret o àbí wọ́n regret o, èmi ò mọ̀ o. Iconic structures have been destroyed. Gbogbo àwọn ilé ńláńlá báyìí náà wọ́n ti destroy ẹ̀. Okay. Criminals escaped. Gbogbo àwọn tó wà lẹ́wọ̀n, wọ́n ti ya dànù, wọ́n ti miss mọ́ àwọn aráàlú. Ẹ ẹlòmíì tó yẹ pé pààyàn náà ló fi lọ sẹ́wọ̀n, ẹlòmíì tó yẹ pé bóyá orí yeye ní mògùn àìṣẹ̀ ló pọ̀, tó yẹ pé àìṣẹ̀ ló gbé lómi náà débẹ̀, bí àwọn kò mọ́ rógà, wọn kò mọ́ EndSARS ló gbóò náà débẹ̀. Wọ́n ní everybody ṣáà ti escape. Women rape and their properties looted. Wọ́n ní wọ́n bá àwọn, wọ́n tún ti ń rape àwọn obìnrin o. Àwọn náà rape àwọn obìnrin during Gen Z protest. I don't know. Ẹ̀yin tèmi, ṣó lè possible ṣàpò wọ́n yẹn ń ṣe protest lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, wọ́n tún máa bá wọn rape àwọn obìnrin nílùú? Mi ò mọ. Ṣèyí Lọ ló sọ, comedian Ṣèyí Lọ, àwọn náà sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún jí àwọn properties àwọn aráàlú. I think mi mọ̀ ìyẹn máa normal náà, wọ́n máa jí properties àwọn èèyàn, àìmọye ló máa jẹ gbèsè. They are already claiming the protest. They are already claiming the protest was hijacked. Wọ́n láwọn Nepalese ti ń claim wípé wọ́n ti hijack the protest yẹn. Who will hijack the protest? Ta ni ìyà ò máa jẹ tó máa lọ hijack the protest? I don't know for now. Like Gẹ́ngẹ́ "Had I know is the last comment of a fool." One "Had I know" is the last comment of a fool. Now, who is he referring to as fools? Ṣé àwọn tí wọ́n bọ́ta tí wọ́n sọ pé ìyà yìí tó gẹ́, ṣáwọn ni fool? Àbí bí wọ́n ṣe sunlé sun ọ̀nà sóyẹn ló sọ wọ́n di fools? Who are the fools? Àbí àwọn politicians tí wọ́n kó owó pamọ́ sínú ilé, tí wọ́n dẹ̀ ń fi ìyà jẹ àwọn aráàlú? Ṣé àwọn politicians tí àwọn ọmọ wọn ń gbé ayé ìrọ̀rùn nílùú òyìnbó, tí ọmọ tálíkà ò róúnjẹ jẹ? Àwọn wo ni comedian Ṣèyí lọ ń refer to as fools? Àwọn wo lọ̀dẹ̀? Àwọn wo lòpònú? Ìyá mi Ngozi olóòwò bá mi fún yín lésì nínú show yìí. Now, Prime Minister Sharma, ó ti wá resign báyìí. Prime Minister Sharma, bàbá tẹ́lẹ̀ tó ń fo fence yẹn, ó ti resign. Nepal Prime Minister resign amid mass protest over social media ban and others. Prime Minister wọ́n ti resign. Many of the ministers, wọ́n ti sá kúrò nílùú. Politicians, wọ́n ti sá kúrò nílùú. Ẹlòmíì ò dúró mú ìyàwó, ẹlòmíì ò dúró mú ọmọ, ọlọ́kọ ò dúró mọ́kọ, gbogbo wọn ti ya dànù. Ṣé nǹkan táwọn Nepalese tí wọ́n ṣe yẹn, ṣó dáa? Ṣé kò dáa? Ẹ jẹ́ kí n rí ní comment section. Ẹ bá mi gbọ́ lẹ́nu màámi Ngozi.
People in Africa are no longer willing to tolerate corruption from their leaders. When you hear about the corrupt Africa, corruption all the time, I want you to know that the people and the governments are trying hard to fight this in some of the countries, and that some successes are emerging. Does it mean the problem is over? The answer is no. There's still a long way to go, but that there's a will there and that successes are being chalked up on this very important fight. So when you hear about corruption, don't just feel that nothing is being done about this, that you can't operate in any African country because of the overwhelming corruption. That is not the case. There is a will to fight, and in many countries, that fight is ongoing and is being won. Africans, they're tired. We are tired of being the subject of everybody's charity and care. We are grateful. But we know that we can take charge of our own destinies if we have the will to reform. And what is happening in many African countries now is a realization that no one can do it but us. We have to do it. We can invite partners who can support us, but we have to start. We have to reform our economies, change our leadership, become more democratic, be more open to change and to information. And this is what we started to do in one of the largest countries on the continent, Nigeria. In fact, if you're not in Nigeria, you're not in Africa.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá. Wọ́n ní if you are not in Nigeria, in fact, you are not in Africa. How do we work together to build Nigeria? Can we ever build Nigeria? How do we work together to fight corruption? The Africans are tired of corruption. Wọ́n sọ pé orí lẹja ti máa ń bàjẹ́. Head na from up fish dey spoil o, na from head fish dey spoil. Orí ni ẹja ti máa ń bàjẹ́ wá. And who are the oris? Our leaders, our elders, that they believe corruption is just the part and parcel of them. They cannot do without corruption. We are tired of àwọn èèyàn wọ́n wá sọ wá di garbage. They will dump everything in Africa. Even travelling abroad, a máa lọ máa ṣe àwọn iṣẹ́ tí kò yẹ ká ṣe. Then how do we fight this corruption? How do we regain our integrity? Are the leaders ready with us to fight the corruption? Are the leaders ready To make sure wípé àwọn ọmọ ìlú wọn ráyè ṣe? Are they ready to provide good education, free good education for their citizens, just like the way their children are going abroad to have free education? Are they ready to build our health sector to standard, just the way they are going abroad to get health care? Are they ready to provide waters, drinkable waters for us, the same way their children are getting drinkable waters abroad? Ṣé wọ́n ready to provide security for us the same way they secure their children abroad? Ṣé àwọn Nigeria politicians, our elders and leaders, are they ready láti make sure wípé we live in a conducive area? Are they ready to make sure we can call Nigeria a home where our lives and properties are safe and secured? Are they ready? Gbogbo amenities tó wà nílùú wa, ṣé wọ́n ready ká lò? What of all the good things tọ́lọ́run fún wa, ṣé wọ́n ti ready láti jẹ́ ká rí lò? Àwọn arable lands wa, fertile lands wa, ṣé wọ́n ready láti jẹ́ ká lè farm lórí ẹ̀ without being kidnapped, without being killed by some non-entities that prove that they are above the law in Nigeria? If they get arrested, they release them. Are they ready to tell us that we are safe and secure from all these invaders? That at the end of the day, they will call them foreigners. As they don't know them, they are foreigners, they are this. How can you open your eyes and a foreigner and some foreigners will just barge into your country, killing your people, raping the women, the ladies, the girls, kidnapping them, torturing them to death? And you still claim they are foreigners. So ẹ̀yin èèyàn mi, láàrin Ṣèyí Law àti màmá wa Ngozi Iweala, àbí ìwé Ngozi something, jẹ́ kí n wo orúkọ wọn, kí n má ṣe orúkọ wọn pé, because I love the woman, Ngozi Okonjo Iweala, gbọ́dọ̀ pé mo get ẹ̀, àti àwọn Nepalese, ẹ bá wa fòwòye yín sí comment section. If you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ rẹ̀ olóyè tí èpè méjì, Àbẹ̀ní ọmọ tí ò ṣe pààrọ̀. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Tó máa pààrọ̀ tí wàá déwájú federal government, tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. That is to say, a could be 99 times 99 times years tó bá padà wá sáyé kó wá di Mẹ̀túsẹ́là. See you on my next show. Thank you. I love you. Don't forget to share this video. Bye for now.